This is House 2 TV and we are here live today, expecting two great artists, Samba the Rawaniya Master and Diblo Dombolo, the king of harmonica. They're going to be performing a song live today titled We Don't Come Again. It's all about joy, it's all about happiness, and they're also going to be telling us about their music career. Yeba Yebo, Yekukula. Wow, they are coming, they are coming, let's go.
Sir, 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 sir,
Sir, what should your fan be expecting from you tonight, sir?
Great day, great package. A lot of Diblo tunes, and you expect Samba tunes too.
Okay, Samba, what about you? What should your fans be expecting from you?
Tonight is going to be because we are going to present to you a balance of music featuring Diblo Dombolo.
Okay, Diblo Dombolo, we know you are the king of harmonica, so are you going to give us harmonica tonight? Yeah. And Samba, you just have a brand new single featuring Diblo Dombolo. So when is the video coming out?
Very soon.
Very soon.
Just watch out.
Sir, what should we be expecting your album?
Yeba Yebo. I am Diblo Dombolo, hanging out with Samba, House 2 Entertainment, Yekukula, yeah? Yeba Yebo, huh? Ari Papa Kitata.
We don come around to do things of our own. Torí no one can stop, àmọ́ ọdún lọ o. Àní ó yá ẹ̀sán mọ́jọ́ ká mọ́ dáwọ́ ìdùnnú. We don come again. Ìbànújẹ́ wá bí gbà lọ. Torí ire la mú wá o, ẹ̀sùn mọ́ mi kẹ́lẹ́ gbà kan. Àní bó ṣe ń jó yẹn o, ire ó máa bá o lò lọ. No chance for the devil torí tó Olúwa là wá. Èrò ó yá ẹgbẹ́ra òkè tètè bá a mú jó. Ayé wa yóò mọ̀ ọ̀la wa yóò mọ̀ òkè, agbolé wa ó mọ̀ gbòòrò sí ire ayọ̀ ìdùnnú la ó mọ̀. Ará ẹ mọ̀ ṣe fòyà.
Ọ̀rẹ́ ẹ má ṣe bẹ̀rù.
Mọ̀ṣọ́kàn rẹ jẹ́jẹ́ ọjọ́ làbọ̀ wá dára.
Àwé kò yé lejú kó sáà máa fẹ́ sọ lọ.
Ìrètí ń bẹ tá a bá mọ̀ sí wà láyé o. Ọpẹ́ ní ẹja mọ̀ dáfórè Olúwa o láyé wa. Àní òye rojọ́ mọ́ súnmọ́ bí kàkà bùkún wa. Àní mi ní méjì ọwọ́ Olúwa láyé wa. Ayé wa yóò mọ̀ ọ̀la wa yóò mọ̀ òkè, agbolé wa ó mọ̀ gbòòrò sí ire ayọ̀ ìdùnnú la ó mọ̀ rí.
Musical equation.
Ibà.
Musical compendium. Musical trigonometry. Seridu. Yeba yebo. What? Yo mama mi lingi lingi. Yema. Akika, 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 akika.
Samba.
Diblo Dombolo. Sa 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 Samba.
Oh, it's time, let's get together now. Yes, the right time, let's gather for grooving. Ìlú ń dún yé o, ẹ̀jí àmọ́ fẹ̀sọ̀ mú jó wa. Orin ń lọ wẹ́rẹ́kẹ́ sáàmọ́ mi lẹ́ngbẹ́.